Ìjọ tí ẹ̀wọ̀n ẹgbẹ́ ta ní ẹgbẹ́ ta lọ. Ìjọ tí ẹ̀wọ̀n ní gbogbo ìjọ ní ìlànà ẹ̀kọ́ta àwọn bàbá rẹ̀. Nígbà yìí, àwọn ọdún ọdún àwọn aláṣẹ ìjọ ọ̀run adúláwọ̀ àwọn jẹ́ ikọ̀ olórí aláṣẹ àbí ìròyìn láti wá kí ọ.
Mo ti kí wọn.
Ẹ̀ṣẹ́ púpọ̀.
Mo forí balẹ̀ Ifá.
Ẹ̀ka bọ̀. Wọ́n ní òkú tó gbé ìgbà dúró, àwọn òpó tó gbé ìjọ yìí dúró, àwọn ní bàbá wa aláwọ̀ ìjọ, àwọn aláṣẹ ìjọ gbogbo òkú, àwọn ẹlẹ́yìn àti àwọn bàbá wa ọjọ́ àti ọjọ́.
Mo forí balẹ̀.
Àwọn kí ní àwọn tí a ti retí àwọn eléyìí àbí àkọsí àwọn yìí ní báyìí ẹ̀rọ ẹ̀yọ́ ṣẹ̀dá àwọn ọ̀rọ̀ sí ọ̀pọ̀ ọ̀pọ̀ náà tó tó bí etí látàárọ̀ ẹ̀rọ àti kí wọn pẹ̀lú gbólóhùn kan olùkọ́ náà lọ́kùnrin àti lóbìnrin ẹ̀rọ àti ọkùnrin ọkùnrin.
Mo kí gbogbo ìjọ o. Ṣé láyọ̀ la bá yín? Ṣé lálàáfíà la bá yín? Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ láwọ̀ ọ̀fà, ara wo mọ̀ nílé. Ifá ló láyé ẹ̀ bó bá ṣe òní sí ṣe ibò ṣàyẹ̀wò dáadáa. Ẹ̀ kò sí tó wà ní ayé yìí tó mọ̀ sí bó ṣe làbẹ́rú ẹ̀là kọ́yè ẹ̀là kọ́yè.
Tó bá mọ̀ lẹ́yìn Méjì.
A máa ń ṣí fìlà ní. Ok.
Ẹ ṣiṣẹ́ owó kan fún mi lówó. Ètò kìíní àjọ̀dún mo ti gbowó rẹ lọ. Ètò kejì olóyè àti olóyè. Ètò kẹta àlejò wa àti wọlé ẹgbẹ́ mi. Èyí ọ̀tọ̀ ni wọ́n á bọ́ sí báyìí. Òun ní ètò ìfilọ́lẹ̀. Òun ní ètò ìfilọ́lẹ̀ ìlú wọ́n fi, ṣùgbọ́n nígbà tí à ń ṣe ètò ìlọ́wọ́ ní bàbá wa nínú ọ̀run. Bàbá wa olúwo Nàìjíríà, olúwo orílẹ̀-èdè Nàìjíríà ní wọlé pé ẹ bá fi gbogbo ìgbésẹ̀ ká kọ ọ̀rọ̀ ẹ fi ní kọ́ wọlé. Òun ẹgbẹ́ lẹ́nu àṣàtò ẹ̀yìn
Ẹ máa ṣe.
Ẹ ṣe ọ̀pẹ àkùkọ pé bákan náà àti gbogbo ìjọba mi pé ẹ̀kọ́ ṣe ẹ̀ka gbogbo ìjọba ṣe ìjọ. Láìjọ ọ̀ṣun, láìjọ ọ̀nà, láìjọ ọ̀làgbọ̀wọ́, gbogbo ló máa ń gbé ọ̀gá rẹ̀ sí àwọn ọmọ rẹ̀. Nítorí ìjọba àkókò iṣẹ́ tí ẹgbẹ́ lọ lọ́wọ́ ẹ̀rọ ìrìn àti pápápá. Ìwé òfin tuntun ní constitution ní abẹ́ fi lélẹ̀ báyìí. Ìwé náà ń jẹ́ tí sáré tó ti nínú wa ọkọ̀ ìyàwó tuntun ló ní ìlú. Òun ni kò gbélé ọmọ ẹ̀kọ́ ọgbọ́. Ṣùgbọ́n bóyá dúdú ni, bóyá funfun ni, èmi ò lè sọ. Tá a bá jára ọmọ kan tó wà nínú ẹ̀. Àbúrò ẹ̀kọ́. Ó fẹ́ kí àwọn aláṣẹ ìjọ àti àwọn alákòóso àti ìwé kọ́mọ ẹja ìwé yìí. Ṣùgbọ́n nípa ọkọ̀ tó máa fi dá o. Ṣé ọwọ́ tó fi dà bọ́wọ́? Ṣé ọwọ́ tó fi dà bọ́wọ́? Kí lẹ fẹ́? Owó ẹ̀jọ̀ ẹ̀yọ́ aláṣẹ alákòóso ìjọ lábẹ́bẹ̀. Nígbà yìí, wọ́n ní kí bàbá ìjọ gbogbo ènìyàn máa bọ̀ bí ó bá fẹ́ tó àwọn ọlọ́pàá tọwọ́ fún wọn. Wọ́n bọ̀ ní ọ̀pọ̀
Ní agbára pé Elédùmarè àgbà wa gbà o, nínú ìgbà ta fún wa.
Bàbá ìjọ àwọn ní ₦5,000. A gbọ́dọ̀ rí àgbélé ìṣẹ̀ṣẹ̀.
Ní orúkọ ọdún Olúwo, ijó ni màá fi ṣí ìwé yìí.
Àtọ̀gbọ̀ ṣe ń yẹ aláàríyá ni wọ́n. Wọ́n lè fún wọn wọ́n lè ní kàkà lọ́sẹ̀ ní wọ́n lé wọ́n lè fún wọn bá ìpínlẹ̀ ẹ̀ máa pè é.
Ní màá ṣàláti máa tó ₦10,000 sí. Ní orúkọ Ọ̀rúnmìlà mímọ́. Mo fẹ́ fi àṣẹ ọ̀rọ̀ ìjà yẹn. Ní orúkọ Ọ̀rúnmìlà, ní orúkọ náà tó máa tó bá gbé ọmọ Ọ̀ṣìlá, ọmọ ẹlẹ́rìí òru òní, ní orúkọ bàbá wa, olórí lu ìjọ Ọ̀rúnmìlà tó láwọn gbogbogbò, ẹni ọ̀rọ̀ ìjìnlẹ̀ sápò ní Adédọ̀tún Fájọbí, àṣírí ìlú ní orí òdìdílò ìjọba ṣe sí ìgbìmọ̀ rẹ̀.
Ẹ̀yin ìjọ Ọlọ́run ẹ̀fún bẹ́yìn, ẹ̀wọ̀n ìgbọ́dọ̀ fún wa ẹ̀wọ̀ ẹ̀wọ̀n àbẹ́rẹ́ rí ìwé àtúnṣe ìwé òfin ìjọ Ọ̀rúnmìlà tuntun 2024. Iṣẹ́ tẹ̀rí àwọn tó ṣe ó lọ bí a tún àdúgbò lọ́dọ̀. Nígbà yìí gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ àtúnṣe ìwé òfin tó wà ní kọ́sọ́mọ́bí wọ́n lè ṣe.
Ọlọ́run tí àwọn ìjọ ọ̀hún ìlú lọ́nà tí wọ́n rí lẹ́yìn ìjọba tó wọ́n lè sáré gbogbo ẹ̀jẹ̀ máa fọwọ́ fún àwọn àbọ̀ àbọ̀ àti ilé iṣẹ́ wọn bá rẹ̀ àwọn
Àwọn tí wọ́n jẹ́ ìrọ̀lẹ́ ní alàgbà òjìdájọ́ àwọn ọmọ alága ìgbìmọ̀ yìí ẹ̀wọ̀n sọ́kùsà. Ọjọ́ ní bòsùnmù FLB àwọn ní akọ̀wé ẹ̀yìn òdùmarè ẹ̀yìn ọ̀rọ̀ ìdájọ́lá àkọ́bí àgbọ̀pọ̀ ìjọ ọdún ẹ̀yọ́ sókè oṣù mẹ́ta ẹ̀yìn ọ̀rọ̀ ìgbọ́sọ̀lá akẹ́kẹ̀ẹ́ ẹ̀yìn oṣù mẹ́rin ṣí Abíọ́dún àìmọ̀gbọ́dọ̀ wọlé akẹ́kọ̀ọ́ ìjọba ìlọ́wọ́ ṣí mufi jẹ́jẹ́ ìgbọ́ pàtàkì ìyá ìgbà Muṣin ṣí fọlọ́ báyìí àwọn ọ̀dà ṣí ọlọ́ọ̀dọ́ mọ̀lọ́mọ́ akọ̀wé aṣojú ọ̀pá akọ̀wé aṣojú ọ̀pá òkè ṣí Mrs òbíyọ̀mọ́ kọ́lọ́lọ́yọ̀ àwọn náà tó bí ṣí ọlọ́ọ̀yà òjò orúkọ ọ̀gbà ọ̀gá kọ́ gbogbo ìjọ Ọlọ́run nínú àwọn tí a jọ ṣiṣẹ́ yìí ní bàbá wa tí a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ṣí adẹ́rùgbà ṣé ó gbẹ̀ mímọ́ a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ṣùgbọ́n ti di olóòkú iṣẹ́ ìjọba sí ìparí ọjọ́ tí a jọ dìde dúró fún ẹni láti wọlé kí àwọn bàbá bẹ̀ fún gbogbo ẹni yẹn.
Lẹ́yìn tí a wà fi orin ní ìṣẹ́jú kan a fi
Ẹlò ẹlò ẹlò.
A ó fi orin ìṣẹ́jú kan a ó fi ṣe ìrántí bàbá wa. Ní báyìí, ẹ jẹ́ kí a dúró fún ìṣẹ́jú kan láì lọ láì bọ̀. Ifá sọ pé ẹyẹ ṣí ẹ̀gẹ́ àṣírí ìjọka adúlá fún òyìnbó àbùfù ìkúdá ọ̀nìkan orúkọ kí ìpè wọn bá lè dára. Bàbá wa, ẹbọ ìdúró wa fún ìṣẹ́jú kan lónìí àfi rúbọ fún wọn, ìgbẹ̀yìn wọn kò dára, ilé wọn kò rójú, ọ̀dẹ̀dẹ̀ wọn kò tòrò, ìjọ Ọ̀rúnmìlà tó láyọ̀ kó má bàjẹ́, kí ìtẹ̀síwájú rẹ̀ kó máa dé bá wa. Orí kọ̀ọ̀kan wa kí a máa fọ ọjọ́ ọlọ́jọ́ lọ. Ó ti wọ̀n kí ogun ọ̀tá lé tó kí a máa ṣẹ́gun ọ̀tá, kí a máa rẹ́yìn òdì, kò rí bẹ́ẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀ láé àti láéláé.
Ìjókòó fún àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe àkọsílẹ̀ ìwé òfin ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ yìí. Ní àṣẹ ti Ifá fún àtúnṣe ìwé òfin ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ yìí. Ní àṣẹ ti Ifá, àṣẹ ti Ọ̀rúnmìlà, àṣẹ ti Ọlọ́run fún Adébánjọ ọmọ Ṣílà àti àṣẹ Olódùmarè wà níjọba ọ̀gọ́ wa tẹ́lẹ̀kẹ́lẹ́kẹ́ mo ń ṣàgbéjì. Mo sọ àsọtẹ́lẹ̀ rẹ sínú ìgbésí ayé wípé eléyìí ò ní jẹ́ àṣẹ ọkọ yín. Ìwé tí ènìyàn kọ tí kì í kọ ìwé ẹ̀mọ́ ẹ̀mí bá wọn kọ́. Ikú àwọn ilé ìgbà owó ẹ̀bẹ̀rẹ̀ kò ṣàjáwọ́ àtàǹdé. Àwọn náà bára jọ tọ́lọ tó bá fún Ọlọ́fin. Nígbà tó ń ṣòwò àṣetì wọn ní ẹbọ ní kóró kan yóò máa ṣe àṣeyọrí. Mo ṣe ní ìwúre nínú ìgbésí sínú ìgbésí ayé ní kọ̀ọ̀kan wa tí a wà ní. Àtẹ̀yìn tí ẹ ṣe àtúnṣe ìwé òfin yìí pé láti òní àṣe ìlànà máa ṣe. Ó tilẹ̀ jẹ́ pé ìrántí àwọn ìlú wa ń wò tàbí Ọlọ́run tó ń wò kò jẹ́ kó lè ṣe àṣẹ dáadáa. Ṣùgbọ́n mo ṣe ìwúre sínú ayé pé òní kì í kò ní wọlé. Ṣé bá wà fún òwe ìgbésẹ̀ sí àti àdáyé pé
Àwọn máa tẹ̀síwájú nínú ìṣòro nígbà tí wọ́n máa kọ orin kẹta tí ó wà ní ojú ewé ìkeje nínú ojú ewé ìkọkànlá nínú ìwé ìlànà ìpínlẹ̀ lọ́wọ́ wa, orin 257. Ẹdúpẹ́ ẹjúbà fún ọba mímọ́.
Mímọ́ ni bàbá Adúláwọ̀ yìí wákàtí ìgbà kan kájọ́ sì kọ́ o, adúgbò afẹ́fẹ́ dá o, adúgbò afẹ́fẹ́ dá o, bàbá mímọ́ Olódùmarè tí bàbá ṣe àránṣe fún wa tí gbogbo apá wà láàyè wa nígbà tí a bá kọ orin ìpayà lórí ìpéjú lórí ẹsẹ̀ wa ní àyè wa tọ̀wọ̀tọ̀wọ̀.
Adúpẹ́ ọgbẹ́ tó dá.
Lónìí tí ó jẹ́ 90 ọdún tí a dá ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ sílẹ̀, ẹnu tí ó sọ̀rọ̀ náà ẹlẹ́ṣẹ̀ ní dárí ẹ̀ṣẹ̀ jì í.
Àṣẹ.
Etí kọ̀ọ̀kan tí ó gbọ́rọ̀ náà lónìí ẹlẹ́ṣẹ̀ ni wọ́n dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Àṣẹ.
Ó ti wà nítorí Ọ̀rúnmìlà mímọ́ alágbàwí àti olùgbàlà wa.
Ìfẹ́ ní gbogbo gbàgbọ́, ó sì sí àtẹlẹ pẹ̀lú ó sì sí àtẹlẹ. Kọ̀mọ̀kọ́mọ́ gbàgbọ́ wà ní ọ̀gá tó kù.
Ẹ jẹ́ kí a jókòó.
Àwọn ọmọ gbàgbọ́ ló gba wọ́n mú un. Àwọn ọmọ Adébákú ní kúkú ṣe wọn lé wà ní ẹgbẹ́ alẹ́ sínú ọ̀rọ̀.
Ẹgbẹ́ àmótò fún Ọ̀rúnmìlà lórí ìjókòó. Ẹ̀dá mọ́tò fún Ọ̀rúnmìlà. Bàtà mọ́tò bẹ́ẹ̀ jẹ́ òótọ́ rárá. Ẹgbẹ́ bí a jókòó. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí wípé ọ̀tá gbógun lórí bàbá wa Tani Olohun púpọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ifá wípé ogun náà ó sì ṣẹ́ pátápátá. Ifá kan ni màá fi ṣe ìwúre fún yín, Ifá àṣẹgun ni. Odù náà jáde láti inú òkú lọ́tùn ọ̀kọ̀rọ̀ lósì. Ifá ní agbẹdúdú awolé oníṣàrà tí bá fún oníṣàrà tí ó fẹwọ́ ìdílé kú lọ. Àlùkò òkú bá lòdòdò awolé ọlọ́pàá ẹ̀ta tí bá fún ọlọ́pàá ẹ̀ta. Òrò rẹ̀ rò rẹ̀ fàyà pátá tí bá fún ọlẹ́ra kìjì ọmọ afáríwo kodoro kí wọ́n tó ṣọdún. A kì í báyìí nínú èkùrọ́ tó bá yè àpé òyè, tó bá là àpé ó là, pẹlẹbẹ tọbẹ tẹ tí bá bọ̀rọ̀ mi là bàbá bẹ láàrin ọ̀tá ó fojoojúmọ́ kọ́ mi ní àjò pẹpẹ lọ́rí kí bàbá ó máa mú ṣe ọ̀tá àwòkọ̀ yéye làbẹ́làbẹ́ oko kàṣà ìfẹ́ wọn níkùn làbẹ́làbẹ́ oko èmi ò rí dúró máa lẹ̀ lé yọ̀hó ọ̀run ìlàdà gbogbo ìṣà ifá bá mi kàn tá àmì pa àgbògbò ìṣà. Ifá yìí a fi ṣe ìwúre fún yín bàbá wa Ifá tún mi ṣe Adédọ́lá. Ìtẹ̀lẹ́ pé ti ayé àtijọ́ mi ò fẹ́ pè é, ṣùgbọ́n a gbọ́dọ̀ pè é nítorí wípé èyí ni àwọn tí ó jẹ́ àwọn ẹlẹ́sìn náà nígbà náà máa fi mọ̀ wípé nínú ilé tẹ̀sí jáde nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé wọ́n sọ ní orúkọ tí à ń wí yìí, tí a bá tún ní ilé náà dáadáa, a rí wípé ohun tá a máa bá tẹ̀ náà rè náà ni olóyè wa Abdulazeez Adébọlá Taniọlọ Ifá tún mi ṣe. Bàbá Ifá ti tún yín ṣe, kò ní padà bàjẹ́ jẹ́ o. Ogun tó ti ṣẹ́ kò tún ní padà gbérí mọ́. Olórí olúwo ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ bàbá òsì ńlé, ṣùgbọ́n wọ́n fa iṣẹ́ bí àwa ọmọ wọn lọ́wọ́ láti ṣe. Wọ́n rán mi sí yín ọ̀dọ̀ láti jẹ. Wọ́n ní kí n kí yín wípé ẹ kú ewu tó wù yín kọjá, torí wípé Yorùbá bọ̀, wọ́n kò wípé ajá tó lọ sílé ẹkùn tó bọ̀, ó máa ní ohun tó rí, á sì ròyìn tó tún ṣe ní òwe. Bàbá wa ẹni ọ̀wọ̀ jùlọ Fágbèmí Adédọ̀tun Fájọbí, ní ìgbà tí rògbòdìyàn yìí bẹ̀rẹ̀, wọ́n ṣe ètò pàtàkì fún yín ní orí ẹ̀rọ ayélujára Facebook, ní èyí tí wọ́n sọ wípé ó dá àwọn lójú wípé olóyè Abdulazeez Tani Olohun máa padà jáde níbi tó wà. Wọ́n kì í ifá náà jáde nínú ẹsẹ̀ ojúfà òkú tó kùtùrà. Ifá ní ojú bá róhun bí okùn, ojú ò lè róhun bí ìjẹ. Tí bá fún onítọ̀ làwọn máa tàgùtàn sọ̀rọ̀. Ìtọ́fà náà àwọn bàbá tó wà bí ó ti yé wọn. Ìtumọ̀ sí wípé ibi tí ẹ lọ yìí ó ṣeé ṣe kó ṣe bí ẹni gbóná, ṣùgbọ́n àwọn ọmọ ìlú nígbà tí ẹ bá padà jáde, ayọ̀ ló máa padà jẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní bá ṣiṣẹ́ o. Wọ́n tún ní kí n tún sọ fún yín wípé Ní gbogbo ìgbà tí ẹ bàbá máa ṣe ètò ní orí ẹ̀rọ ayélujára, wọ́n ní àwa Yorùbá gbàgbọ́ wípé Olódùmarè ni àwa kéèpè. Àwọn ẹlẹ́sìn tàwí wọ́n láwọn gbàgbọ́ nínú Àláwù. Wọ́n ní kẹ́ ẹ máa sọ fún wọn wípé Àláwù wọn kì í ṣe Elédùmarè ti tiwa, nígbà wọn ò ní ìgbàgbọ́ nínú Elédùmarè tiwa, ṣùgbọ́n Àláwù ti tiwọn tí àwọn ní ìgbàgbọ́ ní kẹ́ ẹ máa tag pẹ̀lú wọn. Bóyá Yorùbá tí mò ń sọ yẹ yìí. Ṣé ẹ rí bàbá wa yìí, ẹni tó kàn ló mọ̀, torí wípé purọ́purọ́ máa kókú sínú eérú, ṣìkàṣìkà máa kókú sọ́nà oòrùn, ó ní orí máa kókú sínú agbére jẹ́, ó fàpọ̀ ìlẹ̀kẹ̀ rọ́ṣẹ̀ tí wọ́n mọ̀ nílà ifá ń ṣe ọlọ́síbi aṣòótọ́, ẹjẹ́ aṣòtítọ́ o, ẹjẹ́ aṣòdodo, ẹni bá ṣòtítọ́ ni má lẹ̀ pè lóṣù 2. Ilé ayé tí a wà yìí, ayé kọ òtítọ́, torí wípé ẹni tí Ọlọ́run bá bá sọ wípé kó máa sọ, ayé àgbógun tì í. Ṣùgbọ́n ó dájú wípé ní ìkẹyìn, ogun tí wọ́n bá gbé sínú ẹni bẹ́ẹ̀, ayọ̀ ló padà bọ̀ wá jẹ́ fún un. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mì sóòtì ìtumọ̀ Tani Ọlọ́run. Àwọn alákatakítí yìí sọ wípé bàbá wa yìí sọ wípé kò sí Ọlọ́run, ṣùgbọ́n ẹni tó bá jókòó tó ní àròjinlẹ̀ dáadáa, tó bẹ̀rẹ̀ sí ní fi sọ́tún fi sósì pé kí ni ìtumọ̀ Tani Ọlọ́run, á mọ̀ wípé kì í ṣe wípé olóyè wa yìí sọ wípé kò sí Ọlọ́run. Ta ni Ọlọ́run? Ìyẹn túmọ̀ sí pé báwo ni Ọlọ́run ọba ṣe jẹ́ gangan? Ṣé dúdú ni, àti pupa ni, àti funfun ni, àti bẹ́ẹ̀ kọ́ ni ìtumọ̀?
Kábíyèsí fa.
Torí pé èmi jókòó, mo ro ìtumọ̀ ẹ̀ wípé kí ni ìtumọ̀ ta ni Ọlọ́run. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tí wọn ò ní làákàyè, wọ́n á wò wípé ẹni yìí sọ wípé kò sí Ọlọ́run. Kò rí bẹ́ẹ̀ o. Ta ni Ọlọ́run? Ta ló lè dúró bí Ọlọ́run ọba ṣe rí?
Kábíyèsí lórí mọ́.
Ní àwọn ilé ìwé wa, wọ́n bá sọ wípé what is disciple or what is bacteria, ìtumọ̀ ẹni wípé kí ni ìtumọ̀ nǹkan yẹn? Oníkálukú wa máa wá orúkọ oríṣiríṣi, wọ́n á máa wá fún nǹkan yẹn. Ṣùgbọ́n bàbá wa Tani Ọlọ́run ò sọ pé kò sí Ọlọ́run, ṣùgbọ́n àwọn alákatakítí rẹ̀ tí Àwọn alásìgbọ́, wọ́n ní bàbá wa ìsọ wípé kò sí Ọlọ́run, kò sí rí bẹ́ẹ̀.
Àwọn alásìgbọ́.
Ta ni Ọlọ́run? Bí wọ́n ti tiẹ̀ fi èyí fún wa ní iṣẹ́ àmúrelé, ká máa bẹ̀rẹ̀ sí ní ìròyìn pé kí ni ìtumọ̀ ta ni Ọlọ́run. Bọ̀dẹ̀ ẹni tó bá lè wá sọ wípé òun kọ́kọ́ náà wọ́n bá ti rí, ó lè fẹ́ ìdókòwò wa sọ bóyá ó dúdú ni, bóyá ó pupa ni, bóyá ó funfun ni, bóyá Yorùbá ni, bóyá Ìgbò ni, bóyá Brazilian ni, bóyá Amẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ààrẹ ni tó lè kọ́, ààrẹ ni tó mọ̀, ṣùgbọ́n á kọ̀tínú láti máa bèèrè lọ́wọ́ ara wa wípé ta ni Ọlọ́run. Ṣùgbọ́n tí kò ní lọ lónìí, gẹ́gẹ́ bí sẹ́ta gbélé lọ́wọ́, òun ni ẹ̀san, ẹ̀san, ẹ̀san. Orúkọ oríṣiríṣi lòyìnbó fún. Àwọn ẹlòmíì àdé recompense, ẹlòmíì wọ́n á sọ wípé revenge àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Yorùbá káàárọ̀ òjíire, ẹ̀san lóhun tí a fẹ́ fi bá ara wa sọ̀rọ̀ ní òní. Kí ni à ń pè ní ẹ̀san?
Ẹ̀san.
Ṣùgbọ́n tí a bá tún wo ìkejì, ẹ̀ṣẹ̀, èèyàn tó mú èèyàn tó pa, tó wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó lóun lọ sí church tàbí mosque wípé torí òun ti pa ẹni yẹn, kọ́lọ́wọ́n bá dáríjì òun. Àwọn èèyàn wúre fún wípé kọ́lọ́wọ́n bá dáríjì. Ṣé a rò wípé ẹ̀san ò ní padà dé? Ẹ̀san wà. Tó ní kálukú bá ń ṣe, ó ní láti tẹra mọ́ ní rere tàbí kan tó kù. Ìwọ tí òun wò wípé ọmọlàkejì ẹ ló fẹ́ bàjẹ́, tó ń gbìyànjú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, wàá tẹ̀sán. Ìwọ tó mọ ọmọlàkejì yìí jẹ́ lẹ́sẹ̀, wàá tẹ̀sán. Ìwọ tó jẹ́ wípé o ò sí níbi tí nǹkan dáa, wàá tẹ̀sán. Ìwọ tó jẹ́ wípé níbi tí nǹkan dáa ló wà, wàá tẹ̀sán. Ìwọ tó jẹ́ pé nǹkan tí wọ́n ti mọ dáadáa tàbí ètò tí wọ́n ti ṣe sílẹ̀.
Wípé kókò ó lè bá nǹkan tí ó máa jẹ́ ti ìgbàlódé àti kó lè máa dára, òun á wòye pé òun láti bàjẹ́ wàá tẹ̀sán. Ọ̀rúnmìlà ti fá fún wa torí pé gbogbo ọ̀rọ̀ tí à ń sọ tàbí gbogbo ọ̀rọ̀ ìṣítí tí à ń sọ nínú Ifá ló wà. Ọ̀rúnmìlà ní ẹran gbígbẹ abèjì tìpàlà tìpàlà adébá fún Bójúrí tí sọba wọn nílùú àṣẹ̀ṣẹ̀ lọ́rùn. Wọ́n ní orúkọ kó fi idà ọwọ́ rẹ̀ rúbọ torí ogun. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Àwọn ibi tí orí jáde sí là ń gbé. Adébá fún mọlẹ̀jọ̀ tó máa rí olówó ńlẹ̀, tó máa rí ọ̀tọ̀kìlú ńlẹ̀, yóò sọ pé àgbẹ̀ lòun fẹ́ fi ṣọkọ. Àwọn a kì í ṣe ilé ayé ní ń gbé, a kì í ṣe òde ọ̀run ló wà. Tó bá gbé ní a wà nídènà. Adébá fún ẹ̀sán tí sọmọ mọlẹ̀yọ̀ yóò torí kẹsàn-án bá lè gbé, yóò rí àgbẹ̀ nílẹ̀, yóò rí òtòṣì ńlẹ̀, yóò sọ pé ọba wọn nílùú àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀run lòun fẹ́ fi ṣọkọ. Ẹwí fún ṣoreṣore kó múra sí rere ní ṣíṣe, ẹwí fún ṣìkàṣìkà kó múra síkà. Àtóore àtìkà ìkọ̀ọ̀kan ò fẹ́ ní gbé rárá. Kí ni ó fi wọ́n hàn? Ìtànṣán òrùn. Ifá ni ó fi wọ́n hàn, ìtànṣán òrùn. Ogbè gbàràdá. Ọ̀rọ̀ tí a fi bá ara wa sọ̀rọ̀ ní ọ̀sán òní, odùfà ogbè lọ́tún, ọ̀bàrà lọ́sẹ̀. Àwọn babaláwo ẹran gbígbẹ abìdí tìpàrà tìpàrà náà kí fá fún ọba kan, wọ́n ń pè ní Bójúrí. Bàbá ní Bójúrí ńlẹ̀ káàárọ̀ òjìrì, kílẹ̀ yìí ìyá wa bàbá máa fi dá wọn lóhùn. Mi ò gbọ́. Bójúrí ẹnu àpamọ́. Ọba yìí ọba olówó ni, ó ní owó. A lè fẹ́ wípé ẹni tó lówó jù ní ìlú tí a wà lónìí ní ká fi ọba yìí ní ìgbà náà. Tá a bá wọ ilé ẹni tó lówó jù ní ìlú tí a wà lónìí, mo wọ̀ pé gbogbo wa la máa sọ wípé ajé òkú ìkàlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọba Bójúrí, ọba wọn nílùú àṣẹ̀ṣẹ̀yọ ọ̀run ló ṣe jẹ́. Ọ̀gbọ́n babaláwo dábàá fún wọn ní àdá kan bẹ lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó fi rúbọ nítorí kó má bàa dáràn. Ó fọwọ́ ọ̀tún rẹ́bọ, ó fi òsì sọ sílẹ̀. Ó pe fálẹ́kẹ̀ẹ́, ó pèsè ọ̀dàrà lólè, ó lóun ò lẹ́bọ ṣe.
Ọ̀run ẹ̀bẹ̀ ni ó pè ní fún mọ́.
Ṣùgbọ́n arábìnrin kan bẹ nínú ìlú tí à ń wí yìí, Mọ̀lẹ̀yọ̀ ni arábìnrin yìí jẹ́. Òun tọ̀ àwọn babaláwo lọ. Àwọn babaláwo ibi orí dáni sí òun là ń gbé. Ó mọ̀ pé ibi tí orí dádúkọ ní kálukú wá sí la wà yìí. Torí pé tí ẹ̀dá ò bá dá wa síbi tí a wà yìí, a lè má sí níbà. A lè wà nínú àwọn ẹlẹ́sìn alákatakítí ọ̀hún tí ohun tí à ń ṣe òye wọn. Ṣùgbọ́n ibi tí Olódùmarè kádàrá wípé ká wà láwa yìí, a tẹ̀lé láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Arábìnrin Mọ̀lẹ̀yọ̀, àwọn babaláwo sọ fún un. Wọ́n ní bí o bá fẹ́ lo ìgbésí ayé tó dáa tàbí ohun tí Ifá rí fún ẹni wípé o ò ní láti sọ wípé dandan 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 olówó ló máa fẹ́ o. Olóhùn gbọ́.
Ẹ̀yin gangan lélẹ̀.
Gbogbo àwọn olówó ni wọ́n kọnu sí arábìnrin tí a wí yìí, ó yẹ̀ wọ́n sílẹ̀. Ṣùgbọ́n ọba Bójúrí ẹnu àpamọ́ bí arábìnrin yìí olóhùn fẹ́ fẹ́, mọ̀ pé olówó ni. Ifá sì ti sọ wípé kò gbọdọ̀ fẹ́ olówó. Ó sọ fún arábìnrin olówó, arákùnrin olówó ò lè fẹ́ ìyẹn ọba yìí. Ọba yìí ní ìlú tí ó jẹ́ wípé ọba bá lórí ògbógbó pé àyàfi kí òun fẹ́ arábìnrin yìí ní tipa àti tìkúùkù. Arábìnrin yìí tún àwọn babaláwo lọ. Àwọn babaláwo sọ fún wípé kó má tẹ̀lé ohun ayé o, ohun tí Ifá sọ fún ní kó gbọ́. Ó wá lọ lọ́jọ́ náà lẹ́yìn tó rúbọ tán, ó wá pàdé arákùnrin àgbẹ̀ kan. Arákùnrin àgbẹ̀ yìí jẹ́ ní ìfẹ́ gbọ́, ó gbà gẹ́gẹ́ bí Ifá ṣe sọ. Ó fẹ́ arákùnrin àgbẹ̀ yìí. Kò tọ́jọ́ kò tóṣù, ó lóyún. Ṣùgbọ́n ọba Bójúrí yìí, gbogbo ìgbà tó bá ti ń fojú rí arábìnrin yìí, inú ẹ̀ máa ń bàjẹ́ ni wípé nígbà tí ọba sọ wípé òun fẹ́ fẹ́ ìwọ, tí wọ́n sọ wípé òun fẹ́ ọba. Arábìnrin yìí, oyún inú ẹ̀ pọ̀ sọ́gbọ́n, ó fòrò dàgbà títí di oṣù kẹsàn-án. Ẹ má gbàgbé wípé Wọ́n sọ fún ọba yìí tó fi àdá kan wọ́n ní kó fi rúbọ, tí ò fi rúbọ. Àdá yìí ló wá yọ ní ọjọ́ náà lọ́hùn. Kò mọ ohun tó kàn sí òun káàkiri. Ló bá lọ, ló bá rí arábìnrin Mọ̀lẹ́yọ̀ níbi tó ti ń tí oko bọ̀. Ló bá bẹ̀rẹ̀ sí ní lè lọ. Gbogbo ara mọ tóbìnrin bá wà nípò lóyún tó ti tó bímọ, ẹ rí i pé tó bá ń sáré kò lè ní lè sáré dáadáa. Ọba yìí ń lé arábìnrin yìí lọ, èmi ní kò fẹ́ ọba oníhòòfẹ́ ọba. Ó ń lé arábìnrin yìí lọ, arábìnrin yìí náà ń sáré, ó ń lé òun náà sáré. Nígbà tó yá, okun ò sí nínú arábìnrin yìí láti sáré mọ́. Ó dúró, ó ṣubú. Ọba tí a wí yìí, ó mú àdá tọ́ni kó fi rúbọ, ó fi ṣá arábìnrin yìí nínú. Ní ibẹ̀, yàtọ̀ sí òun, yàtọ̀ sí ọba, kò sí èèyàn kankan bẹ̀ mọ́ tó tó rí wọn wípé ọba yìí ló ṣá arábìnrin yìí. Ó ṣá ọmọ inú ẹ̀ kò jáde. Ọba lọ. Nígbà tí ọba yìí lọ, ẹ̀mí sì wà lára obìnrin yìí. Ó ń sọ wípé ìwọ tó pa òun yìí, ìtọ̀sán òrùn á fi ẹ́ hàn o, ìtọ̀sán òrùn á fi ẹ́ hàn. Ọ̀rọ̀ yìí ni arábìnrin yìí sọ kó tó di pé èèyàn kan ka mọ́bẹ̀. Kí ló ṣe ẹ́? Ìtọ̀sán òrùn á fi ẹ́ hàn ló sọ. Láyé òde òní, ta ló fẹ́ bá ní rúrú ẹjọ́ bẹ́ẹ̀ wípé ẹ̀kan ló parọ́ arábìnrin yẹn? Yàtọ̀ sí Ọlọ́run ló fẹ́ dìde láti gbèjà owó rẹ̀ bẹ́ẹ̀. Nígbà tó yá, wọ́n gbé ọmọ obìnrin yìí, ìyá yẹn kú. Wọ́n gbé ọmọ obìnrin yìí, wọ́n gbé lọ sílé Ifá láti dá àkọsẹ̀jayé ẹ̀. Gbà tí wọ́n dá Ifá ẹ̀, ó gbé lọ́tún ọ̀bàrà ló sì náà ló jáde. Wọ́n wá tọ̀ àwọn akìíṣe ilé ayé ní gbé. Akìíṣe òde ọ̀run ló wà, tó bá ń bi ni á wà nílé náà. Adúlá fún ẹ̀san tí sọmọ Mọ́lẹ́yọ̀. Gbàtọ́ dábàá lọ ní ọmọ yìí, ẹ̀san ní á sọ, ẹ̀san ní Ifá sọ, Ifá sọ ní ẹ̀san. Ọmọ yìí ń fọ̀sán gbọ́n, ó ń kò dàgbà. Ṣùgbọ́n àwọn èèyàn tí ìyá ẹ̀ ṣojú ẹ̀ kú sọ fún wípé sẹ́wọ̀n kò lè mọ ìyá ẹ̀. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé nínú ìtàn tó ń bá ní wípé wọ́n ní wọ́n ṣá ìyá òun tó fi jáde nínú ìyá òun. Ta ló pa wọn mọ́. Láti ìgbà náà ni Ẹ̀san Ọmọlẹ́yọ̀ tó wá ń sọ wípé ní gbogbo ìgbà tóun bá lórí ọ̀fẹ́ láti mọ ẹni tó pa ìyá òun, ẹ̀san láti ké, òun láti farahàn gẹ́gẹ́ bí orúkọ òun. Ṣùgbọ́n babaláwo sọ fún Ẹ̀san ọmọ Ọmọlẹ́yọ̀ wípé kò lè fẹ́ ẹni tí kò lówó lọ́wọ́, kò lè fẹ́ àgbẹ̀, kò lè fẹ́ ẹni tí kò rí dájẹ. Olówó ọlọ́rọ̀ ló láti fẹ́. Báwo ló ṣe wá fẹ́ rí olówó? Báwo ló ṣe fẹ́ rí ọlọ́rọ̀? Ó tọ̀ àwọn babaláwo lọ. Àwọn babaláwo ní tí bá bá sọ̀rọ̀, ó láti ṣẹ. Kó lọ jókòó. Nígbà tó pé ọmọ ọdún 25, 25 years, ọba Bójúrí nílùú àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn rí arábìnrin Ẹ̀san ọmọ Ọmọlẹ́yọ̀, ó lóun fẹ́ fi ṣe aya. Ó bá arábìnrin Ẹ̀san, ó bá sọ̀rọ̀, ìyẹn ló ń gbọ́. Ní ìgbà náà, Ẹ̀san ìmọ̀ fóun ló pa ìyá òun o. Ọjọ́ ń fẹ́ra. Ó di ọjọ́ kan ọ̀sán nígbà tí Ẹ̀san fẹ́ dé. Ọba yìí, gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, ilé ike ike ni wọ́n ní ọba yìí fi kọ́ ilé ẹ̀. Ó dàbí ohun tí wọ́n fi ń ṣe òrùlé láyé òde òní ìfúnkọ́jù, òun ló fi ṣe ilé ẹ̀. Ó wá di ọ̀sán ọjọ́ yìí, ọba yìí fẹ́ jẹun. Ó wá pe ìyàwó ẹ̀, Ẹ̀san ọmọ Ọmọlẹ́yọ̀, pé kó gbé oúnjẹ wá fún òun, òun fẹ́ jẹun. Ìyẹn dáná. Ó kàn gbọ́ tí ọba bẹ̀rẹ̀ sí rẹ́rìn nínú ilé.
Kábíyèsí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kíní kan wà nínú ilé tí wọ́n bá kọ́ ilé, ó máa yọ jáde láì ṣáàdò. Mi ò mọ̀ bóyá gbogbo alámọ̀ bí àgbẹ̀ ìtànṣán náà pè. Wọ́n bá kọ́ ilé báyìí, ó máa hàn láàrin ilé, á rọra dá gbogbo báyìí. Ẹ̀ òun ni ọba yẹn rí, tọba yẹn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Kábíyèsí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ló bá ní bí ọdún 25 sẹ́yìn, arábìnrin kan ni òun sọ fún òun fẹ́ fẹ́, ṣùgbọ́n ó kọ̀, ó ní òun ò lè fẹ́ òun, ṣùgbọ́n òun sì má dá òun ṣá. Ó wá ń sọ wípé ìtànṣán òòrùn á fòun hàn ní ọjọ́ náà lọ́hùn, òun nìkan àti òun ní táwa ní ìtànṣán tó fẹ́ fòun hàn náà. Ká má gbàgbé wípé ẹni tí ikú ìyá ẹ̀ tójú ẹ̀sìn rẹ̀ sọ fún wípé ohun tó ń gbọ́ lẹ́nu ìyá ẹ̀ kọ́ yìí wípé ìtànṣán òòrùn á fi wọ́n hàn ẹni tó pa òun o. Ìbẹ̀rẹ̀ arábìnrin ìdíjì tí ọpọlọ ẹ̀ ti ṣiṣẹ́ kó sọ̀rọ̀, ó wá padà lọ sílé, ó lọ bá àwọn tí wọ́n sọ ìtàn fún. Ó béèrè lọ́wọ́ wọn, báwo lẹ ṣe gba ẹni tó pa ìyá òun? Wọn láwọn ò mọ̀, ṣùgbọ́n tí ẹni yẹn kàn sọ ni pé ìtànṣán òòrùn á fi wọ́n hàn. Ó lóun ti mọ̀. Ó ní ọkọ òun ló pa ìyá òun, òun dẹ̀ láti gbẹ̀san, torí pé ẹ̀san òun ò dédé wá, òun wá láti wá jẹ́ kí ọba yìí mọ̀ wípé kò sí ohun tí a ṣe tó gbé. Ó padà wá, ó gba ẹ̀mí ọba, ó sì jẹ́ kí ọba mọ̀ wípé ìwọ ló pa ìyá òun, òun ẹ̀san rèé o, ẹ̀san ọmọ ọmọ lẹ́yọ̀ ọjọ́ kìíní. Ó wá sọ fún wípé ẹ wí fún ṣoríṣorí ẹni ó múra sí rere, ẹ wí fún ṣìkàṣìkà ẹni ó múra síkà, àti oore àti ìkà ìkọ̀kan ò ní gbé. Kí ni ó fi wọ́n hàn? Ìtànṣán òòrùn ni ó fi wọ́n hàn. Onítànṣán òòrùn náà ló fi hàn. Gbogbo ohun tí a bá ń ṣe, ká má ti máa rò wípé èèyàn ò rí wa. Bí èèyàn ò tiẹ̀ rí wa, ẹ̀já máa rántí wípé Ọlọ́run ọba ń rí wa o. Ìwọ tó jẹ́ wípé o ò sí ní ìdí kó dáa, ìdí kó bàjẹ́ ló wà. Òun táwọn èèyàn tún ṣe ni wọ́n fẹ́ máa bàjẹ́. Ẹ ká máa rántí pé bàjẹ́ bàjẹ́ bàjẹ́, túnṣe túnṣe débẹ̀, ó túnṣe o. Ayé ò ní bá ṣe ọwọ́ wa jẹ́ o. Láti olórí olúwo lẹ́ẹ̀kan sí, nítorí àkókò wa, mò ń kí wa ní àṣẹ bàbá wa ẹni ọ̀wọ̀ jùlọ Ifágbèmí Adédọ̀tun Fájọbí wípé a kú ọdún o, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ o. Mo kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ aláṣẹ ìjọ. Ìjọ náà ò ní bàjẹ́ o, ìjọ náà ò ní dàrú o. Gbogbo ìjọ pátápátá, olórí olúwo ní ká kí wa wípé a kú ọdún o, àní fi ọdún yìí ṣàṣemọ́ o. Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ìdílé tó létí gbogbo ẹ̀là mọ́ ìbọn rú, ọ̀rọ̀ ẹ̀là mọ́ ìbọn yìí àti ọmọ àpọ̀jù ṣiṣẹ́.
Àlejò kan ń bọ̀ látọ̀dọ̀ bàbá. Àlejò kan ń bọ̀ látọ̀dọ̀ bàbá. Kí orúkọ rẹ̀
A kí bàbá wa àgbọ̀gbọ̀ àpọ̀jù fún ọ̀rọ̀ ṣe títí wọ́n sọ fún wa. Lọ́dọ̀ ọlọ́ ẹ̀ṣọ́ ìjọba máa tó àìkú ẹ̀ṣọ́ burúkú àtẹ̀míṣẹ́yàwó. Nígbà yìí láìpẹ́ wa ní àkókò àwọn ètò tí wọ́n fi sí wa níwájú kí a kà tẹ̀lé. Àwọn aláṣẹ ìjọ wọ́n ní ìwé àtúnṣe ìwé ìdílé tó tẹ̀ jáde. Nígbà tí àwọn àgbààgbà tí wọ́n ti fi owó náà ṣe olórí olúwo àwọn làǹtẹ̀ 1,000, àwọn aláṣẹ ìjọ náà àwọn gbọ́dọ̀ 1,000. Wọ́n ní kó lè kárí gbogbo ọmọ ìjọ tó wà ní lónìí. Wọ́n ní kí a tà ní ₦1,000 per head. Èyí ni mo pè é 1,000. Bàbá wo ohun tó wà ní ẹ̀ ó pọ̀ púpọ̀. Ó ṣe wá ní àǹfààní ju 5,000. Ẹ jẹ́ kí a lọ bá wò ó láti bá wa eléyìí. A lè sanwó ẹ̀ sínú àkáǹtì ìjọ, wọ́n gba nọ́mbà àkáǹtì ìjọ. Àwọn ẹgbẹ́ obìnrin rere, obìnrin rere, obìnrin rere, ẹni ìgbìmọ̀ rẹ̀. Ẹgbẹ́ obìnrin rere ilé ìlú lọ́nà ọjọ́ fẹ́ ṣe àjọ̀dún ẹgbẹ́ wọn ní ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Bí mo lọ́ọ́ ṣe ní ìjọ nígbà tí wọ́n lọ ọ̀gbìn òun náà máa mú lẹ́tà wá fún àwọn tí wọ́n máa tẹ̀wé pè láìpẹ́, ṣùgbọ́n gbogbo obìnrin rere ilé Èkó, ilé Ẹ̀gbá àti ilé Ìjẹ̀bú àti gbogbo tí ìjọ ìpẹ̀kadé ní a pè tó lọ́wọ́ síbi ọdún náà. Ọkùnrin rere ń bọ́ àìpé wa ẹ máa ṣe àgbà ọkùnrin pàtàkì lè ní. Ilé orin àbí ìwé àtúnṣe ìwé òfin àìpẹ́lẹ́rà kí wọ́n lọ bá wa pẹ̀lú láti ṣe ilé ìfẹ́ kíákíá. Kò máa ṣe é sáré ọ̀rẹ́, kò máa ṣe é sáré. Kò máa ṣe é sáré ọ̀rẹ́, kò máa ṣe é sáré. Owó àbíyí, owó àbíyí. Ó máa ṣe é sáré. Ó máa ṣe é sáré. Ó máa ṣe é sáré.
Ní gbogbo àwọn aláṣẹ ìjọba
Ìbá máa bá kalẹ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ ká dáwọ̀. Bí ẹ bá rí àkàbà tẹ gbogbo ẹ dùn ún láti yà á sọ́tò. Ẹ ṣe rí gẹ́gẹ́ bí bàbá ṣe sọ,
Wọ́n ní a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé
ìwé ẹni. Wọ́n ní a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn àpò ìlú wa lẹ̀. Àti pé gẹ́gẹ́ bí iná àwọn ṣe tò wípé ẹgbẹ́ akọni, ẹgbẹ́ ẹni tí ó ní ẹ̀mí ìgboyà, nítorí pé kì í ṣe púpọ̀ ní ẹni tí ó ní irú ìrìnàjò yẹn.
Kì í ṣe púpọ̀ ẹni tó ní irú àjò yẹn lọ́tọ́ ní ẹ̀mí ìgboyà láti tún jáde síta. Àwa láṣẹ ló bá ayé o.
Àwọn ọkùnrin.
Bàbá ní kí n fún ilé ìfá kékeré pọ̀. Ìfá yẹn wọ́n máa kì í láyà ní ìgbà gbogbo. Nítorí pé kò sí ẹ̀dá tó máa gòkè ayé yìí bí kò ní la ìṣòro kọjá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orin àwa ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀, èyí tá a máa ń sọ wípé ìṣòro kan kì í dé bá mi láyé. Látàrí tètè gba ọ̀rọ̀ ọ̀run lọ, báwo lẹ̀ka mú ọ̀rẹ́ mi o, ìṣòro bá dé jáde tọ̀ ìgbà lọ. Báwo lẹ̀ka mú ọ̀rẹ́ mi? Báwo lẹ̀ka mú ọ̀rẹ́ mi? Òun ló lè mú ó sì bá wọn kà ó. Ó ṣe sọ̀tọ̀ ní ìṣòro kan kì í dé bá mi láyé. Látàrí tètè gba ọ̀nà ọ̀run mọ́. Báwo lẹ̀ka mú ọ̀rẹ́ mi? Ìṣòro bá dé jáde tọ̀ ìgbà lọ. Báwo lè bá fún ọ̀rẹ́? Báwo lè bá fún ọ̀rẹ́? Òun ló lè mú ó sì bá wọn kà ó. Ó lè sọ̀tọ̀ ní ìlà.
Ẹ lákọ̀ọ́kọ́ ẹ ti dọ́mọ ìjọ Ọ̀rúnmìlà bẹ́ẹ̀ ti dọ́mọ ìjọ Ọ̀rúnmìlà.
Ó ti dọ́mọ ìjọ Ọ̀rúnmìlà pátápátá látòní lọ.
Ẹ bá. Bàbá ní kí n sọ pé pé ẹ bá retí lẹ́tà oyè kò pẹ́ tó jìnnà.
Kò sí wàhálà.
Nígbà yẹn bá wá gbogbo àgbáyé ni afẹ́ tó pèsè síbí rẹ̀.
Láṣẹ lọ́wọ́ fa.
Ayélujára tó lè ṣẹlẹ̀.
Láṣẹ lọ́wọ́ fa.
Ifá sọ pé orí obìnrin tó ní kí ẹ̀sìn ní kéré sí níyà. Ibi tí orí mi máa ti fi ẹ̀lẹ́ta mọ́ṣẹ́ náà gbé mi tó lọ báńkà sọ́rẹ́ jíjẹ lọ́jọ́ yìí. Ẹ̀bọ̀ ló ní wọ́n rú. Wọ́n ní ó máa débi ọlá, ó máa débi ọlá, ó máa débi ó máa débi ẹ̀yẹ. Ṣùgbọ́n àkọ́kọ́ náà gbà. Ìṣòro yẹn ni làkọjá lọ. Ohun tí bàbá ní. Ìṣòro ifá yẹn kùn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Fàṣọrẹ́
Mo fi aládé
ẹ bá mi tọ́jú orin yẹn.
Wo bí orí gbé mi dé òwe.
Ní orúkọ Ọlọ́run tó máa dé bá ń sọ ọmọ àṣìgbà tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ ní Adúláwọ̀ gbogbogbò. Ní orúkọ Ọ̀rúnmìlà mímọ́ tó jẹ́ aṣáájú wa. Ní orúkọ bàbá bàbá tí wọ́n ti ṣe wọ́n ti kópa ẹgbẹ́ nínú ìjọ yìí, lórúkọ àwọn aláṣẹ ìjọ aláṣáájú òwe. Lórúkọ bàbá wa, bàbá tó tó bàbá, àmà kọrin fún olórí olúwo.
Mo forí balẹ̀ f'Olúwa. Mo forí balẹ̀ f'Olúwa. Mo forí balẹ̀ f'Olúwa.
Wọ́n ti ní orúkọ aláṣẹ ìjọ Ọ̀rúnmìlà gbogbogbò àtàjú ìlú àti bàbá wa. Olúwa Ifágbèmí Fàjọbí afúnni ní àmì ìrírí yìí ní orúkọ tí Ọ̀rúnmìlà mímọ́ àti àṣẹ tẹ́lẹ̀ ọ̀tún Adébánjọ ọmọ òṣìṣẹ́ àti ìgbọ̀nrán ìwọ̀n gbàmọ̀lẹ̀ tó wọlé tí ohun ìwúrí tó máa wọlé ilé yín kò ní pa ikú wọlé. Kò ní pa àrùn wọlé, kò ní pa ẹgbẹ́ wọlé, kò ní pa òkú wọlé. Ó fi nínú ọdún sẹ́lẹ̀ ní orúkọ Ọ̀rúnmìlà olùgbà.